Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ̀gbọ́n lọ́kùnrin àti lóbìnrin. Mo kí gbogbo yín, ẹ̀yin àbúrò gan tẹ́ ẹ kéré sí wa, gbogbo yín pátápátá mo kí. Ojú ọjọ́ òdùn bí bó lọ ọ̀dẹ́ ṣe rí, lágbára Ọlọ́run, ọ̀dẹ́ gbogbo ayé wọn dùn láṣẹ Èdùmàrè. Ibi tá à ń lé, ilẹ̀ wa tá à ń lọ, ibi àṣeyọrí wa tá à ń lọ, láìpẹ́ láì jìnnà àjọ débẹ̀ ni, a sì jọ jèrè ẹ̀ ní láṣẹ Èdùmàrè. Ètò kan pàtàkì mo tún mú wá fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, fún tanijí ni, fún ṣini níyè ni. Àtún ṣe mọ̀ wípé àwọn bàbá wa bọ̀, wọ́n ní iṣu atẹnumọ́rọ̀ kì í ṣe kíni, kì í jóná. Màmá Felicia ọmọ Olúgbọ́n, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé màmá yìí náà jẹ́ kan nínú àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n ń ṣiṣẹ́ òmìnira yìí ní tòótọ́. Màmá yìí, àwọn ni wọ́n tún jáde tí wọ́n gbìyànjú, tí wọ́n tún sí aṣọ lójú àwọn nǹkan kan, tí wọ́n yànnàná àwọn nǹkan kan tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá la gbọ́dọ̀ jọ wò ó, kájọ gbọ́, torí gbogbo ara àwọn nǹkan tí ó ràn wá lọ́wọ́ rèé tá a fi débi ilẹ̀ lérí wa tá à ń lọ. Torí ẹ̀ mo ṣe mọ̀ọ́mọ̀ mú ètò yìí wá fún wa wípé nǹkan tó máa wúlò fún wa ni. Ṣùgbọ́n láì ìfẹ́ gbà wá lákòókò jù, mo kí gbogbo ẹ̀yin tí ó yẹ pé ìgbà àkọ́kọ́ tí yín náà rèé tẹ́ darapọ̀ mọ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn, kí wàá lè máa jẹ̀gbádùn ìkànnì Àràbà Tẹlifíṣàn síwájú àti síwájú sí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ subscribe button yẹn, ẹ rí kíní kan bí agogo wájú ẹ báyìí, notification bell náà ń pè yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ẹ bẹ́ẹ̀ bá ti tẹ gbogbo ẹ̀yin gan ni ó tètè mọ́ ta lólobó, ẹ̀yin gan lẹ́kọ̀ọ́ mọ̀mọ́ bóyá a fi fídíò tuntun sórí ìkànnì wa àbí a wà lórí live show wa. Láì wádìí ìnàpẹ́nu, ẹ jẹ́ kí n gbé màmá Felicia ọmọ Olúgbọ́n, kí n gbé wọn wọlé, kẹ́ tún wá gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kẹ́ wá gbọ́ àwọn nǹkan tó jábọ́ lẹ́nu màmá Felicia. Ó yá o.
Ipò tó yẹ kí a wà gangan kọ́ la wà. Ìyẹn ní pé ìyà tí ń jẹ ọmọ Yorùbá bọ̀ láti ọjọ́ tó ti pẹ́ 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 pẹ́. Ó ti pẹ́, òní yìí kọ́ ni ìyà tí ń jẹ wá bọ̀. Àwọn tó dẹ̀ fi wá sínú ìyà yìí ń ṣe báwọn bá ti ń rí wa, inú wọn máa ń dùn ni wípé ìyà náà ló yẹ wọ́n. Wọ́n máa ní ìyà náà ló yẹ wọ́n, ìyà náà ló yẹ wọ́n, pé kí wọ́n máa wà ń bẹ̀. Torí ẹ̀ ni mò ń sọ, mo ti ń tún sọ. Mo ní bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho kìí ṣe ẹni tí èèyàn máa ń fi ọwọ́ rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá, kìí ṣe ẹni àrífín, kìí ṣe ẹni téèyàn ní báwo ni tiẹ̀ ṣe jẹ́. Tó bá tẹ̀ jẹ́, tó bá tẹ̀ dòní tí bàbá yẹn bá ti pé òun ò lè continue mọ́ o, wípé kí wọ́n yọ̀ǹda òun, bàbá yẹn ó ti try. But èmi mọ̀ pé gbogbo ti ń jẹ́ ti Ọlọ́run, Ọlọ́run tó mú wọn bẹ̀rẹ̀ kò ní fi wọ́n sílẹ̀. Irú ohun bẹ́ẹ̀ ò ní tẹnu wọn jáde. Ọlọ́run tó ti gbé wọn dìde máa ràn wọ́n lọ́wọ́. Bàbá yẹn ti ṣe eré. Gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dúpẹ́, ẹ má jà máa fojú olóore gúngi o, torí nǹkan ó ní ohun tí mo fi ń sọ báyìí. Àwọn ẹlòmíì, àwọn kan ti dìde lónìí, á dàbí pé àṣẹ pé bóyá wọ́n fẹ́ get bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho yẹn, wọ́n á máa sọ̀rọ̀ sọ́hun, wọ́n á máa sọ̀rọ̀. Èmi, I am here to say it, ẹ jọ̀ọ́, gbogbo anybody tó bá ń dìde lónìí tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí.
Tí àwọn olórí wa kan bá ṣe tí wọn ò bá ṣe é da, àwọn ní ká sọ̀rọ̀ sí o. Ẹ má sọ̀rọ̀ dọ́dọ̀ bàbá Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Wọn ò gbowó fún mi o, wọn ò gbowó fún mi o. Mi ò ní connection pẹ̀lú bàbá yẹn o. Ẹ má sọ̀rọ̀ dé ọ̀dọ̀ bàbá yẹn bó tilẹ̀ wù kó mọ wípé ẹ báyìí nísìnyìí, torí ìgbà kan, ìgbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ kí ní agitation ya, àwọn èèyàn kan tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní à tó bá pẹ́ bóyá nìsín àwọn tí wọ́n láwọn lọ school yẹn, àwọn náà la fẹ́ dìde, wọ́n á láwọn ló fẹ́ máa rule Yorùbá Nation, wọ́n á láwọn ṣe kí lorúkọ ẹ̀. But ìjọ́ kínní àná, ńgbà tí àwọn people yìí tí wọ́n ń pa wá lógúnlógún, tí wọ́n ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, àárí kí àwọn èèyàn tí wọ́n láwọn lọ school, àwọn elite yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń tàdí mẹ́yìn because they want the people to continue to suffer, because àwọn fẹ́ kí àwọn èèyàn, ìyà tí àwọn èèyàn, inú ìyà àwọn èèyàn làwọn ti ń ṣayé. Àwọn tí wọ́n pera wọn láwọn elite Yorùbá, àwọn tí wọ́n pera wọn ọ̀pọ̀lọpọ̀, most especially àwọn tí wọ́n láwọn wà learned, tí wọ́n láwọn wà well read yẹn, nínú wípé kí àyìn ọmọ Yorùbá kẹ́ máa jìyà nínú ìdààmú yín, nínú ìpayín keke yín, nínú ìyà, nínú ìṣòro tí ọmọ Yorùbá ń là kọjá, inú ẹ̀ làwọn ti ń jọrọ̀, inú ẹ̀ làwọn ọmọ tí wọ́n ti ń ṣayé. And that is why anybody tó bá ti dìde, tó bá lóun fẹ́ jà fúnra Yorùbá, wọn ò ní fojú tó dáa wò, ìjà ni wọ́n máa gbé kó. So ibi tí ọ̀rọ̀ ìgbédé dúró, àwọn tó bá tún ń bọ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dé láti darapọ̀ mọ́ Yorùbá Nation, I beg you in the name of the Lord, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí inú Ọlọ́run ò fi ní dùn sí wa. Ẹ má jẹ́ ká fojú olóore gúngi. Tí àwọn bàbá bàbá yẹn tí wọ́n bá ṣe ohun tí ò dá tínú yín ò dùn sí, ẹ bá wọn wí. Àmọ́ kì í ṣe bí irú Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó fi ilé rẹ̀ lẹ̀, tó fi ọ̀nà rẹ̀ lẹ̀, tó fi ohun gbogbo rẹ̀ lẹ̀, tó dìde láti gbèjà ìran Yorùbá, tó pé àwọn Yorùbá yìí náà ló tún padà lọ tà á fún àwọn Fúlàní wípé ohun tó bá wù yín ni kẹ́ fi ṣe, ọmọ wa ni, bó bá wù yín ẹ pa, bó wù yín, ohun tó bá wù yín ni kẹ́ fi ṣe. Kì í ṣe irú àwọn Chief Sunday Adéyẹmọ Ìgbòho yìí lèèyàn kan báyìí nìsín wọn láwọn ti, they are well read and now they thought they can just come out and ridicule the man. I beg you in the name of God, don't do that o. Ẹ má jáde láti ní ẹ fẹ́ bẹnu àtẹ́lu bàbá yẹn because ọlọ́ ẹ bá mi pín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa ṣẹ́ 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 ṣẹ́, ẹ máa pín ẹjọ́, ẹ máa ṣẹ́, ẹ máa ṣẹ́, ẹ máa ṣẹ́, ẹ máa ṣẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ má wàá bu ẹnu àtẹ́lu bàbá yẹn. Àbí ohun tí mò ń sọ kò yé yín? Mo kí yín lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ètò tòní yìí ó máa ṣe kinní díẹ̀, á fẹ́ le díẹ̀ o. Bẹ́ẹ̀ ni, torí a lè gbogbo wa a lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà, a lè wí síbẹ̀ ká kú síbẹ̀. Bẹ́ẹ̀ ni, torí tá a bá ti ní kí gbogbo wa ká sùn ká kọrí síbì kan náà, àwọn èèyàn ń kú lọ lójoojúmọ́, àwọn èèyàn ń kú lójoojúmọ́, àwọn èèyàn ń kú nílẹ̀ Yorùbá lójoojúmọ́. Ìdààmú yẹn pọ̀, ìyà yẹn pọ̀. People are going through hardship. Hardship tó ń bẹ nílẹ̀ Yorùbá, ibi kọ́ ló wà. Èmi mò ń sọ fún yín báyìí, ibi tí èmi wà yìí, 2 days báyìí kò sí iná, wọ́n ti mú iná yìí lọ, wọ́n ti mú iná yìí lọ. Ṣé bí wọ́n ṣe mú lọ nílẹ̀ lókè ọ̀yà nìyẹn? Ń bo ta ló máa múná lọ lókè ọ̀yà? Ta ló máa múná lọ níbẹ̀? Iná wọn báyìí ó máa ṣe kí ni, ó máa ranjú kalẹ̀ ní, wọn ò tẹ̀ rí, wọn ò mọ tí wọ́n máa fi iná yẹn ṣe. But ilẹ̀ Yorùbá ti wá ń bí, ẹ̀wọ̀n tá à ń pass through, ṣe ẹ̀wọ̀n tá à ń pass through. Mo kì í lẹ́ẹ̀kan sí, èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Felicia Matthew ọmọ Olúgbọ́n. A kú ìsinmi òní o. Ọlọ́run kò ní fi wá sílẹ̀, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Yorùbá Nation yóò ti di dandan, ó ti di dandan, because tí a bá gba Yorùbá Nation, tá a bá gba Yorùbá Nation, Ọlọ́run ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bọ́ mọ́ wa lọ́wọ́. Ẹ má bá mi ṣàmì síbẹ̀, ẹ má bá mi ṣàmì. Tá a bá gba Yorùbá Nation, Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bọ́ mọ́ wa lọ́wọ́ o. Òtítọ́ ọ̀rọ̀, because àwọn people tá à ń bá jagun yìí yẹn, wọ́n ti ṣe kí ni o, wọ́n ti bá wa débì kan. Àwọn people tá à ń bá jà yìí, wọ́n mà ti bá iṣẹ́ lọ, iṣẹ́ mà ti lọ jìnnà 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 jìnnà, kì í ṣe kékeré. Iṣẹ́ ti lọ jìnnà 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 jìnnà. Mò ń ka ibì kan lónìí nínú Bíbélì, màá ṣí ẹ̀bẹ̀ yẹn pẹ̀lú wa. I was reading somewhere in the Bible lónìí yìí, màá ṣí ẹ̀bẹ̀. Ṣe rí tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ èèyàn, Tí ó tọ̀hún yẹn bá tí ọmọ Ọlọ́run nífẹ̀ẹ́ mi, gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì, gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì báyìí nìsín, Ọlọ́run nífẹ̀ẹ́ àwọn lé ẹyin lójú Ọlọ́run. Àwọn wá lọ ṣẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì wá lọ ṣẹ̀. Ìgbà tí wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yẹn, kí lọ́lọ́run ṣe o? Ọlọ́run gbé ó tọ̀nà ojú ẹ̀. Ó dàbí mo lógo, èmi ọmọ ológo ni. Then o ò mọ̀ bó ṣe máa guide ògo yẹn jealously. Ìwọ tó lógo, o ò mọ̀ bó ṣe máa mú ògo ẹ̀ dání kí wọ́n má bàa fi lè rí ògo yẹn gbà lọ́wọ́ ẹ̀. Ó wá ń wò wá máa sọ pé àṣẹ bógo mi ni, ṣó bógo mi ni. Gẹ́ẹ̀bẹ́lẹ̀ bí ọ̀rọ̀ Yorùbá gẹ́lẹ́ ṣe rí nìyẹn o. Àwọn ọmọ ológo rèé, ọ̀pọ̀lọpọ̀ wa a ti fi nonchalant attitude, nonchalant attitude a ti fi mú, a ti fẹ́ fi sọ ògo yẹn nù. Àwọn ọmọ Haúsá ń lọ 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 lọ. Ok, ṣé à ń gbọ́ ohun tí bàbá yìí sọ? Wọ́n ní àwọn ọmọ Haúsá ń lo iná, àwọn ọmọ Yorùbá ló ń sanwó ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí àwọn èèyàn kan máa ṣerú, káwọn èèyàn kan máa gbádùn. How many 2 days báyìí kò sí iná? Èmi ni mò ń sọ, eye witness ni mí. Gbogbo ilẹ̀ Haúsá èmi ti gbé bẹ̀, àmọ́ tó ń ṣẹlẹ̀, iná wà ní àìlérí, iná yẹn ò lè ṣẹ́jú. Wáì tó wá ṣe pé ti Yorùbá wá ṣe yàtọ̀? Olórí jẹ wá níyà nílẹ̀ Yorùbá. Ẹ̀ bá mi pé tò yẹ ṣẹ́ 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 pín, ẹ pín ètò yẹn síta. Ẹjọ́, mo fi yọ́nú Ọlọ́run bá bẹ̀ yín, because there is a voice note ń bí tó ẹ pé ẹ fi mọ̀ pé ṣe a rí gbogbo ẹ̀yin tẹ́ ń sáré tọ èmi lókàn, ẹ̀yin tẹ́ ń sátọ èmi lókàn. Tẹ́ ẹ bá jẹ́ ká múra báyìí, tẹ́ ẹ bá jẹ́ ká múra ká gba Yorùbá nation yìí, ìyà má ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nífa, ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Pásítọ̀ kan sọ pé òun wípé ohun tọ́lọ̀ fi hàn òun wípé next year yẹn, pé òun rí wípé àwọn èèyàn ń jẹra wọn, àwọn èèyàn tí máa jẹra wọn báyìí o, but àwọn èèyàn ti out of frustration. Ẹ wo ọ̀kan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ sáré fẹlẹ́ hàn yín. Ẹ wo ọ̀kan tó ṣẹlẹ̀. Bàbá yẹn ó ti rò ó pin, gbogbo wa ó ti rí, gbogbo wa ti máa rí lórí social media. Bàbá yẹn ti ṣe kí ni o, ó ti ro rẹ̀ pín pé ayé òun ò mà lè dá mọ̀. Bàbá yẹn ó ti rò ó, kí lèèyàn, kí ló máa mú kéèyàn kó suddenly kéèyàn kàn ló fẹ́ lọ kó sínú kànga ẹ̀, inú odò ẹ̀? Ṣé bí ó ti ro rẹ̀ pín ni kéèyàn fẹ́ lọ kó sínú odò? Ó rora rẹ̀ pé bàbá àgbàlagbà, wọ́n tẹ sọ pé bàbá ẹ dúró, wa máa fún yín lówó, bàbá ẹ dúró, bàbá ẹ ṣe kí lórúkọ ẹ̀, kò gbọ́ mọ́, kò máa gbọ́ mọ́, kò dáhùn mọ́. Ó kàn lọ kó ṣe kí ni, ó dẹ̀ lọ kó sínú odò. Ohun tí àwọn ọmọ Yorùbá, ohun tó ń ṣẹlẹ̀ síran Yorùbá nìyẹn o. Ẹ bá àwọn èèyàn ṣe kò ń gé eléyẹn ni. Ẹ máa wò. Ṣẹ́rí, what can be worse as that? Mo kí bàbá mi Idris Wahab, ẹ bá mi pé ètò yẹn. Kí ló lè le tó bẹ́ẹ̀ kí èèyàn ro gbogbo ẹ̀, kó dẹ̀ kó ro ilé ayé ara ẹ̀ pin, kó ro ilé ayé ara ẹ̀ pin, kó dẹ̀ lọ ṣe kí ni pé ikú yájẹ̀sín lọ? Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé èmi ló kàn, tá à ń wí fún yín báyìí nísìnyí, kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pé ilẹ̀ Yorùbá mà ti fẹ́ bọ́ mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ Yorùbá mà ti fẹ́ bọ́ mọ́ wa lọ́wọ́, kì í ṣọ̀rọ̀ eré o. Àwọn people yìí ti gba, wọ́n ti bà iṣẹ́ ohun tí wọ́n ti ṣe lára Yorùbá, ibi ìkan ló wà. Ìgbà tá a bá tẹ̀ gba Yorùbá nation gan, ìgbà tá a bá tọ́lọ̀ bá bá wa gba Yorùbá nation, ah, many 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 things la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tún ṣe. Wọ́n ti bà nǹkan jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ báyìí nìsín, drug ni. Ẹlòmíì ó ti ro gbogbo ẹ̀dín nẹ́sìn báyìí, ó lọ mu drug. Mo gbọ́ story ọkùnrin kan, inú wàhálà ìdààmú yìí náà ni ìyàwó rẹ̀ kú sí.
Ẹ má pè mí sórí line yìí, òun ni mo fi ń ṣe kinní. Ẹ́ ìyàwó ẹ̀ kú sí nínú ìdààmú, nínú wàhálà yìí. Kẹ́ tó mọ̀, ọkùnrin ẹ̀ bẹ̀rẹ̀ sí mu ọtí káàkiri. Gbogbo nǹkan ohun ní ẹ̀ pátá ló mu, ló ta, ó ti ta gbogbo ohun ní ẹ̀. Ìgbà tíyàwó ẹ̀ ṣaláìsí tán, gbogbo nǹkan tí wọ́n ní, wọ́n ní títí dé fóònù, títí dé fóònù ọwọ́ ẹ̀, gbogbo ẹ̀ pátá lọkùnrin. Ayé ẹ̀ wá miserable. Ẹ̀ ayé ọkùnrin ẹ̀ wá nítumọ̀. Gbogbo ìyà tí Yorùbá ń jẹ yìí, ohun tí gbogbo tó ń ṣẹlẹ̀ sí Yorùbá yìí, ẹ̀yin ń wò wípé ẹ ìgbà tẹ́ bá gbé àwọn èmi ló kàn wọlé, ìgbà yẹn la wípé àwọn bá débẹ̀, wọ́n á lọ ṣe kí ni o. Èmi àtàwọn èèyàn kan àjọ ń jiyàn yìí pé kò sí nǹkan tí ọkùnrin yẹn lè lọ ṣe níbẹ̀, bàbá Tinubu yẹn. Ẹ̀yin tẹ́yin believe lórí olówó ẹ̀ tí mọ̀ nǹkan, ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí jìyà ni o. Tẹ́ ẹ sọ pé bàbá Tinubu àfi kẹ́ lọ wípé òun lẹ fẹ́, wípé òun lẹ fẹ́ faramọ́ because of bàbá Tinubu. Can you imagine pé ọ̀pọ̀lọpọ̀ tájọ ń ṣe kíní Yorùbá Nation yìí, wọ́n ti padà ṣe kíní, wọ́n ti padà lọ tọ àwọn politicians, àwọn ti tẹ̀lé politician lọ because àwọn ń wò pé kò lè sọ́nà, pé kò lè ṣe kíní. And gbogbo ọ̀nà gbogbo ni wọ́n wá ni wọ́n fi ń frustrate movement yẹn. Gbogbo ọ̀nà gbogbo ni wọ́n wá ni wọ́n fi ń frustrate movement yẹn. Àwọn bàbá wa tó ń ṣiṣẹ́, àwọn ìyá wa, àwọn ìyá Onítìrí, àwọn bàbá tó ń ṣiṣẹ́, gbogbo ọ̀nà gbogbo pátá ni wọ́n wá ni wọ́n fi ń frustrate movement yẹn. Ó yẹ kí ọ̀rọ̀ yìí kó ti ní tẹ̀síwájú jù báyìí lọ. Ẹ má jẹ́ ń parọ́ tàn yín jẹ, but ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ẹni, àwọn ẹni tá a gbójúlé, wọ́n ti padà ṣe kínní o, wọ́n ti padà lọ olóṣèlú purely ni wọ́n ń tẹ̀lé báyìí, because àwọn ń wò pé bàbá Tinubu o, wípé òun ló ṣe kínní o, wípé òun ló máa lọ gba Yorùbá Nation. Who says who? Bàbá Tinubu wo ló nífẹ̀ẹ́ yín? Bàbá Tinubu wo ló ní èròǹgbà tí rere wo ni wọ́n ní fúnra Yorùbá? Mo kí bàbá, ṣé mo ti kí wọn? Wẹ̀mí Adésànyà, ẹ ṣé o bàbá mi, a kú ìsinmi òní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé ètò yẹn. Èròǹgbà rere wo ni wọ́n ní fúnra Yorùbá ni mo fẹ́ béèrè o. Mo máa fi VN kan hàn yín lónìí tẹ́ fi mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ lẹ́yìn ló ń tẹ̀lé olóṣèlú yìí, tẹ́ sọ pé mi ló kàn, àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation, tẹ́ ti padà lọ ń bá wọn olóṣèlú, tẹ́ ti ń bá wọn ṣe, nítorí ẹ̀ lẹ́ fi mú gbogbo everything nínú Yorùbá Nation, ẹ̀ lẹ́ ń da gbogbo ẹ̀rú. Ọ̀pọ̀lọpọ̀ group tẹ́ rí pé wọ́n ń dá sílẹ̀ yẹn, àwọn olóṣèlú ti wà ń bẹ̀. Wọ́n group yẹn, wọ́n dá kalẹ̀ fún olóṣèlú ni wọ́n dá kalẹ̀. Inú bo ìlú wo lẹ ti fẹ́ ṣèṣèlú? Ṣé nínú wá Nàìjíríà? Ṣé wá Nàìjíríà lẹ ń kúlé lórí? Wá Nàìjíríà lẹ fẹ́ bá ṣe? Nítorí wá Nàìjíríà, wá Nàìjíríà lẹ ń bá ṣèṣèlú, àbí? Ẹ́ táwọn Fúlàní ẹṣẹ́ sáré gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹja máa ń mọ ẹyẹ bọ̀ lápò. Ẹ rí bàbá yẹn, èyí tí mo fi hàn yín, kí baálé ilé, kírú bàbá yẹn kó dẹ̀ ro ayé ara ẹ̀ pé kó dẹ̀ lọ ṣe kíni the next ni, kó lọ kó sínú kànga, nínú odò, nínú beach. Ìrò pé bàbá yẹn survive ẹ o. Kí wọ́n tó dé, àwọn tó ń bẹ níbi kíní ẹ̀ kán tó dé, kán tó láwọn fẹ́ wá rescue ẹ̀, ó dà pé ó ti gbabẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ṣe ń kú lójoojúmọ́ o. This is how Yorùbá people are dying on a daily basis out of frustration. The other day, the other man ní bóyá Ògbómọ̀ṣọ́ ni, ó lọ hang ara ẹ̀ ni. Ṣé báyìí ni kó ṣe máa continue? Mo fẹ́ fi fídíò kan hàn wá, kíní voice note tí mo sọ yẹn, mo fẹ́ fi hàn wá kẹ́ ẹ gbọ́ nǹkan tó ẹ̀yin tá à ń ṣe èmi ló kàn. Ẹ bá mi pé ètò yìí o, àti gbogbo àwọn èèyàn tó yẹ pé politicians làwọn ń bá lọ, ẹ ń dúró de want to see, wọ́n fẹ́ see to the end ẹ bóyá wọ́n máa gbé agbára yẹn fún bàbá Tinubu. Ẹ ṣáà máa ṣe lọ fún Shettima. Everybody, gbogbo everybody ló máa jẹ breakfast o. Tẹ bá ní ẹ fẹ́ ká gba Yorùbá Nation, ẹ fẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pọ̀, ẹ fẹ́ ká gba Yorùbá Nation, gbogbo everybody ló máa jẹ breakfast, everybody, àti gbogbo àwọn tó ń bẹ lórí social media sọ pé wọ́n á máa bú àwọn èèyàn káàkiri ni, wọ́n á máa bú àwọn tó ń sọ̀tọ̀, àwọn tó ń ṣe Yorùbá Nation. Ẹ máa máa bú wọn, ẹ máa máa bú wọn pé kò yẹ kí wọ́n máa sọ̀rọ̀ bí àwọn àgbàlagbà bó ń ṣe ń dà wá láàmú ńlẹ̀ Yorùbá, ẹ kó yẹ kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀ yín láìkẹ́ bẹ́ẹ̀. So therefore, gbogbo àwọn ẹni tó ń sọ̀rọ̀ báyìí, àwọn kan ti wà lórí social media yìí, wọ́n ti gbówó fún wọn, wọ́n ti gbówó fún wọn pé gbogbo àwọn tó bá ti ń sòótọ́ ọ̀rọ̀ nípa Yorùbá, bí Yorùbá ṣe bọ́ lóko ẹrú. Mo kí Samsudeen Ọládipúpọ̀, ẹ ṣé o. Àwọn kan ń bẹ lórí social media yìí tí wọ́n ní wọ́n wà ń bẹ pé láti máa bú gbogbo anybody tó bá ti sọ̀rọ̀ Yorùbá Nation yìí, tó ń ṣe lójú méjèèjì láti pull wọn dá pé kí wọ́n pa wọ́n lẹ́nu mọ́, kí anybody ó má sọ̀rọ̀. Wọ́n sáfẹ́ kí agitation yẹn kó lulẹ̀ lẹ́ẹ̀kan náà wà o, kí gbogbo everything ó tán, kí ìran Yorùbá lọ sóko ẹrú, káwọn Fúlàní ó gba ilẹ̀ wa. Ohun tó ń bọ̀ dandan tó ń bọ̀, ẹ bá mi pé ètò yẹ ẹjọ́, wọn ò mọ ohun tó ń bọ̀, ohun tó ń bọ̀ dandan tó ń bọ̀ ọ̀yà. Ẹ gbọ́ VN yìí o.
Tí àyàbá Suleiman ó bá tiẹ̀ àwọn fẹ́ gbogbo ìgbésí ayé wọn fẹ́ kí àwọn máa jẹ́ olórí, wọ́n fẹ́ kí ẹran jẹ́.
VN tí wọ́n fi ń kóran Yorùbá lẹ́rú, tí wọ́n ti fi ba ti ìran Yorùbá jẹ́, tí wọ́n dẹ̀ ń ṣe títí dòní yìí. A ní ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn people yìí, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ àwọn people yìí. Àwọn èèyàn kan ẹ wá dúró nídúró pé ń bo àwa Yorùbá gangan ní problem ayé ara wa. Àwọn tí wọ́n láwọn ti tó tà, àwọn ti tó, àwọn ti kájú ẹ̀ pé báwọn bá ti lọ sí presidency o, wọ́n á lọ ṣe kíni o, wọ́n á lọ gba Yorùbá Nation fún wa, àbí wọ́n gba èmi ní restructuring. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wọn, Èkó wọn, ṣé wọ́n ti rí padà rékòó tí wọ́n ṣe? Àní báyìí ní ìsinyìí, àwọn ẹni tó tẹ̀ ń bá Yorùbá jà àti ẹ̀ pọ̀, kì í ṣe Fúlàní nìkan. Ebe rí nǹkan táwọn Yíbò dáwọ̀ lẹ́kọ̀ọ́ ń jò nìyí, abẹ́ rí ṣe rí tí wọ́n dánwò sáìn nìyẹn. Kì í ṣe Fúlàní nìkan lẹ máa bá jà. Àwọn Yíbò ṣẹ̀dẹ̀ mọ́ pé àwọn èyí sọ̀rọ̀ púpọ̀, wọn èyí sọ̀rọ̀ púpọ̀ o. Ohun tí wọ́n fi bá Yorùbá jà, ó ti ń kúlù níbi tó gbé wà. Gbogbo ẹ̀yin, àwa ló kàn, àwa la nílẹ̀ Yorùbá, àwa la lè kó, because báyìí ní ìsìn kò sí anybody tó lè dá nǹkan kan ṣe nílẹ̀ Yorùbá láìsí pé wọ́n ti sọ gbogbo every political ẹ̀hún kínní, political slavery. Àwọn ti sọ àwọn làwọn wà ń bẹ̀ wípé kéèyàn kan ṣoṣo kó lé òun fẹ́ ti gbogbo Yorùbá bọ Abíá adẹ̀wà ń bẹ̀. Ìgbà táwọn Yíbò jáde ń jó ní ilé Èkó, ta ló mí ní Alaba Market? Wọ́n ní we pursue them. Àwọn Yíbò ní we don we pursue them. Àwọn Yíbò ní we don pursue them. Come out na. Ẹ bá mi pé tó yẹ jọ ẹni come out. Àwọn Yíbò sọ fún Yorùbá, gbogbo ẹ̀mí tí wọ́n pera wọn ní tọ́ọ̀gì nǹkan kan yẹn, wọn ò ṣe digo, wọn ò ṣe digun lọ́bẹ̀. Ebi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ló fẹ́ wá ṣe rally, ẹni kò gbúdọ̀ wá o, má wá. Gbogbo everybody yín bẹ̀rẹ̀ sí ṣe fídíò, ẹ̀ ń ṣe fídíò, gbogbo everybody yín wá ń ṣe fídíò nítorí bàbá Chief Sunday Ìgbòho. Ẹni kò gbúdọ̀ wá o, má já jásẹ̀ ń bẹ́ o, kinní kan kinní kan, wọn kálukú ń ṣe bó ti wù wọ́n. Àtàwọn èyí tó ń bẹ nílùú òyìnbó pé kò gbúdọ̀ wá bẹ̀ sẹ́, kò dúdú, nítorí political ambition tiyín, nítorí pé ẹ fẹ́ máa mú àwọn ọmọ ìran Yorùbá, ẹ fẹ́ máa mú wa lẹ́rú, continuous slavery. You want us to continue in this perpetual slavery. Ẹ fẹ́ kí ìran Yorùbá, ẹ fẹ́ kí wọ́n rí wájú. Ìgbà táwọn Yíbò kó kinní dé ní Alaba Market, kí lẹ ṣe sí wọn? Ẹ mo wo fídíò èèyàn kan, obìnrin yẹn analyse, ó ní tó bá yẹ pé ilẹ̀ Haúsá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, tó bá yẹ pé ilẹ̀ Haúsá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, àwọn gan ò ní fẹ́ try, wọn ò ní fẹ́ dán wò. Kí wá ló dé? Àwa Yorùbá wá gbéra wa kalẹ̀, àwa sọ̀rọ̀ àwa dẹrú ayé. Yorùbá wá sọ̀rọ̀ wa dẹrú ayé. Wọ́n wá ń tì wá, wọ́n wá ń dà wá ríboríbo, wọ́n ń dà wá ríbo. Wọ́n bá dà wá lọ síwájú, wọ́n tún dà wá lọ sẹ́yìn, wọ́n dà wá lọ sọ́tún, wọ́n dà wá lọ sísì. Àwa gangan nínú ilẹ̀ wa bá nílẹ̀ wa gan bá àti wá ń dàjòjì. Ó ga o, ó máa lẹ́tìkẹ́ o. Gbogbo everybody ló máa jẹ breakfast when time come. Àti gbogbo ẹ̀yin tẹ́ ti lọ gbowó, tẹ́ ti lọ gbowó lọ́wọ́ àwọn òmí lókàn, tẹ́ ti ń gbowó àwọn olóṣèlú, àwọn ọba lọ́ba yẹn, tẹ́ ẹ̀ sọ anything mọ́. Ẹ jọ̀ọ́, báwo ni ìlú á ṣe wà tẹ́nìkan máa criticize yín? Ẹ̀yin wà nípò ọba and you say they should not criticize you. Ẹ wà nípò adarí, you say you don't need criticism. Ibo lẹ ti rírò ẹ̀? You don't know when they criticize you to make you sit tight. You sit right and sit up. I want to do the right thing and you say nobody should talk. Tó bá ti wá sọ̀rọ̀, ẹ máa wá gbá àwọn èèyàn kan dìde lórí social media, wọ́n á bẹ̀rẹ̀ sí kó fún àwọn tó ń sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Tí ilẹ̀ Yorùbá dẹ̀ ti ń ó ti ń wọ, ó ti ń kúrò lọ́wọ́ wa lọ díẹ̀ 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 díẹ̀. Ilẹ̀ Yorùbá dẹ̀ ń lọ díẹ̀ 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 díẹ̀, bí eré bí eré.
To the extent nígbà tí Fúlàní bá wá ṣe tiẹ̀, Haúsá ó ṣe tiẹ̀, Yíbò náà tún máa là lé wa lọ́wọ́ nílẹ̀ wa. Mo wo fídíò obìnrin kan, torí àwa náà bá ṣe ń wá sórí social media, àwa náà máa ń wo, a máa ń wo show àwọn èèyàn, à ń wo show àwọn èèyàn káàkiri. Àwa náà, you have to, there are so many people you follow too. You be watching people's program. It's not as if you are an island pé à ń torí pé mo lè wá sórí social media, mo lè sọ̀rọ̀, it means mo ti mọ everything. No, you will watch other people's video. Things you don't know, you have to, èyí tó bá ti wà meaningful, you know, let me hear. Ìyá yẹn ní ọmọ Yíbò gba bóyá ṣọ́ọ̀pù ló gbà. Ok, ṣé à ń gbọ́? Wọ́n ní ẹ fi wọ́n sílẹ̀, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ìyá yẹn ní Yíbò gba ṣọ́ọ̀bù lọ́wọ́ Yorùbá. Nígbà tí Yíbò gba ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́ Yorùbá, wá dà pé bóyá ọmọ ẹni tí wọ́n gba ṣọ́ọ̀bù lọ́wọ́ ẹ̀, ọmọ landlord, bóyá wá fẹ́ lọ pàtẹ nǹkan síwájú ẹni tó gba ṣọ́ọ̀bù lọ́wọ́ wọn. Wọ́n ní bó ṣe gbé kinní yẹn síbẹ̀ ní Yíbò ní kó gbé nǹkan yẹn kúrò. Òun ti gba ṣọ́ọ̀bù yìí, kò lè gbé nǹkan síwájú. Wọ́n ní kó gbé kinní yẹn kúrò. Wọ́n ní kẹ́ tó mọ̀, ó dẹ̀ mú kinní yẹn, ó dẹ̀ mú, ó dànù. Nílẹ̀ Yorùbá wa yìí náà ni Yíbò tí wàá ń là lé wa lọ́wọ́. Àwa Yorùbá a lè lọ sílẹ̀ Yíbò ká máa lọ là lé Yíbò lọ́wọ́. Ńbọ ni Yíbò ti máa gbà? Ńbọ ni Yíbò ti gbà láti gba gbogbo nonsense yẹn? Ìwà ìmẹ́lẹ̀, ìwà ìkà tó yẹ pé àwa ká ti ṣèkà fún ara wa nìkan la mọ̀. Abá ní a sọ pé alágbára, agbára ta níyẹn a lè lò láti fi ran ara wa lọ́wọ́ bọ̀, tá a lè fi ṣera wa ní jàǹbá, a lè fi bá tọmọ ẹnì kejì jẹ́, a lè fi bá tira wa jẹ́ ńlẹ̀ Yorùbá. I don't know why we are just like this. Eh? Yíbò mú kínní, ó ń tọ̀ àwọn yẹn, ó dẹ̀ mú, ó ṣe kínní, ó dànù. Olúwa máa ṣe wá láàárín ìyà. Ẹ́ ó mú kínní ọjà tó ń tọ̀ yẹn ṣe kínní, ó dẹ̀ mú, ó dànù. Ìwọ́n ní má fọkọ mi dáná ńjọ́ kan là máa ń kọ Yorùbá, ńjọ́ wo la fẹ́ ṣe kí lè dá? Wọ́n sùn wàá sùn, wọ́n á sùn wàá sùn. Mo rántí ìgbà tá a bẹ̀rẹ̀ kínní agitation yìí, ìgbà tí àwọn youth yẹn tí orí wọn, táwọn youth ṣe ń bínú, àwọn youth ṣe ń bínú, ìgbà tí wọ́n need more support, that they needed more support of the people, of the elite, of the elders, gbogbo wọn wọ́n sá padà. Wọ́n bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n bẹ̀rẹ̀ sí mú bọnu. Sunday ní o, Sunday ní o, Sunday ní o, Sunday ní o. Ọ̀rọ̀ eléyìí báyìí ní ìsìnkè ṣe ọ̀rọ̀ Sunday. Jẹ́ mọ̀ pé Sunday, Chief Sunday Adéyẹmọ Ìgbòho kò kúkú ní family ní ilẹ̀ Yorùbá, kò ní nǹkan kan, kò sí nǹkan, òun ò ní nǹkan kan tí wọ́n lè gbé, kò ní nǹkan kan téèyàn kan lè fìyà jẹ. Bẹ́ẹ̀ ni àwa yìí, àwa mẹ̀kúnnù yìí náà ni bàbá yẹn dìde fún. Wọ́n ní má foko mi dáná ọjọ́ kan. Yorùbá, àwọn Yíbò wa ti sọ wá di, wọ́n ti sọ wá di no only to talk, only to talk. You cannot do anything. If I shift and I go shift, they continue to dey shift you, they go dey shift you, you go shift shift, so tey they go shift you go enter where you no suppose enter. Ìjọ ò la fẹ́ ṣe lè dá? Ẹ dẹ̀ wà lẹ́kọ̀ọ́ yẹn, ìgbà tí Chief Sunday Adéyẹmọ Ìgbòho fẹ́ wá ṣe rally, gbogbo yín dìde. Gbogbo ẹ̀yin kíní, ẹ̀yin ẹlẹ́sìn burúkú wọn wọ̀nyí, ẹ̀yin ọmọ ìran kíran tó pé Fúlàní ti padà di Yorùbá, Yíbò tún padà di Yorùbá. Gbogbo opportunity táwọn Yíbò ń jẹ, táwọn people yìí ń jẹ nílẹ̀ tiwa, ṣáwárí jẹ lọ́hùn. Ẹ lọ sílẹ̀ Yíbò kẹ́ lọ rí bóyá Yorùbá kan lè gba ṣọ́ọ̀bù ní Ọ̀nìṣà. Ẹ lọ sílẹ̀ Yíbò bóyá Yorùbá kan lè gba ṣọ́ọ̀bù ní ṣé Ọ̀ka ni, all these their commercial city. Ẹ lọ bẹ̀ bóyá Yorùbá lè gba ṣọ́ọ̀bù ńbẹ̀. Wọn ò ní gbé fún Yorùbá, Yíbò ara wọn ni. Bó bá fẹ́ lọ ra nǹkan lọ́dọ̀ Yíbò, tó bá fẹ́ lọ ra nǹkan, tó bá dọ́dọ̀ Yíbò, tó bá fẹ́ ra nǹkan, iye tó máa ta nǹkan fún àti Yorùbá kó ló máa tà fún Yíbò rẹ̀. But tó bá wá di ti Yorùbá, Yorùbá prefer láti reduce owó fún Yíbò kó ta nǹkan wọn fún Yorùbá rẹ̀. Ah, wọ́n fi ṣe wá ni, wọ́n fi ṣe wá ni ẹ̀. Ẹ wo nǹkan tí bàbá ó ní, God will not allow us to become a scapegoat. Wọ́n fi ṣe wá ni.
Àwọn tó tẹ̀ mú narrative èmi ọmọlúàbí yẹn, tẹ̀ mú narrative ọmọlúàbí, ẹ wá mú narrative ọmọlúàbí, ẹ wá compound ẹ̀, ẹ wá compound the narrative ọmọlúàbí. Is it in which place? Is it in one Nigeria? You are preaching about ọmọlúàbí in one Nigeria, abi? Tí other people are being violent, the Igbos are being violent on the Yoruba people, the Fulani Hausas, they are being violent on the Yoruba people. Then what is the Yoruba people? What is our own? We should continue to become looking like fool, àbí? Ẹ ṣe pé ọmọlúàbí, ọmọlúàbí ni ẹ, kíníkan kíníkan, ọmọlúàbí fool, àbí? Ọmọlúàbí dọ̀dọ̀yọ̀ mùmú ọmọlúàbí, àbí? Mùmú ọmọlúàbí. Àwọn Yíbò, wọ́n á gbé ẹ̀mí wọn jáde. Màá kàbí kan fún wa nínú Bíbélì lónìí o, pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń parọ́ tanra wa jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò tí ì ṣetán láti kú òlòkọ ẹrú wa láì. Ṣé bí àwọn pásítọ̀ kan àbí wòlíì kan ti ní wọ́n ti rí pé èèyàn ń jẹ́yàn. Eléyàn tẹ̀ ti ń ṣẹlẹ̀ náà, because ọ̀pọ̀lọpọ̀ ritualist. Mo sọ ní last week program tí mo ṣe, mo ní ṣe rí ilẹ̀ Yorùbá yìí, me mo ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ Yorùbá nation yìí gan ló tiẹ̀ mú mi wá gbé. I have not been living in Yorùbá land before, but Yorùbá nation yìí ló mú mi, and I have seen many many things. I have seen many many things. Ritualists everywhere, ritualists. Ó wá ṣe pé àwọn èèyàn tí wọn ò bá ti, tí àwọn èèyàn ibi tí Nàìjíríà bá ayé Yorùbá jẹ́ dé, tí àwọn èèyàn ò bá ṣe oògùn owó, tí wọn ò bá ti mú nǹkan kí wọ́n mú dúdú kí wọ́n fi pàpà, tí wọn ò bá ti ṣáájú, àwọn èèyàn ò lè rówó jẹun. Ah! Báwọn èèyàn ò bá ti ṣáájú kí wọ́n mú dúdú kí wọ́n ti bá ọmọ funfun, wọn ò lè rówó jẹun. Ìjọ wo la fẹ́ continue báyìí? Ẹ́ gbogbo ohun ìní wa pátápátápátá àti mú àti tà fún Yíbò tán. That same Lagos ni o, and it's happening even in Ondo State, it's happening. Ibi táwọn Yíbò yẹn ò fi bẹ́ẹ̀ rọ́wọ́ mú ní Ìbàdàn, because Ìbàdàn yẹn, no matter bí ilé ò bá jẹ́, no matter bí ilé ò bá ṣe jẹ́ ilé àlàpà, àwọn, excuse me please, no matter bí ilé ò bá ṣe jẹ́ ilé àlàpà, àwọn ò lè tà fún anybody. Kódà kí lèèyàn owó, kí lẹ́yìn kó fẹ́ wó, wọn ò lè tà fún anybody. Wọ́n á ní family house àwọn ni, ogún ní àwọn lélẹ̀, àwọn ò lè mú káwọn tà ẹ́. But ọ̀pọ̀lọpọ̀ yín, ìgbà yẹn ni tí Yorùbá bá dé, tí yóò bá ra nǹkan, ẹ wàá mú ẹ ní torí pé Yíbò ti dé báyìí nìṣẹ́, ẹ mú kínní ẹ torí pé Yíbò ti mówó ńlá wá, ẹ prefer láti tà fún Yíbò. Àwọn Yíbò ti ń sọ fún yín, na we get our thing, eh? Na we get am, we don buy am for money for una hand. Na una dey hungry, na make una sell una property. Ohun tí wọ́n sọ fún yín nìyẹn o. Ṣé anybody, they don ready for anybody. So tá a bá ti ń sọ̀rọ̀ Fúlàní, ẹ máa lọ gbáradì fún Yorùbá. Ẹ jẹ́ ẹ Yíbò, ẹ jẹ́ ń sọ fún yín, bí Yorùbá nation tá a bá ṣe declaration, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, Yíbò lè, Yíbò ò ní fo, kò ní bá yín, kò ní fọwọ́sowọ́pọ̀ bá yín jà. Wọn ò ní bá yín dojúkọ ọ̀tá kankan o. Tẹ́ ẹ bá ń rò pé àwọn Yíbò ti ṣetán fún yín, ẹ wo tó ní Nandi ní Ninas, tó ní Nandi, ṣe bí Yíbò ní, ṣé bóun ló wà lára àwọn tó ń sabotage effort Yorùbá nation yìí? Bí gbogbo everything ṣe ń lọ, ṣe bó lọ ń gbé ló ń lọ sọ fún wọn nígbà yẹn. And bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn náà ṣe wà nínú Yorùbá nation movement, tó yẹ pé wọ́n wà ní on top, tó yẹ pé they are all corrupt, corrupt people, corrupt people saying they want to take their people away out of slavery, and whereas they are so corrupt. Ẹ já gbọ́ VN yìí. Ẹ bá mi pé ètò yìí, wọ́n ti ń flag mi. Ẹ máa bá mi tẹ love, ẹ máa bá mi tẹ like. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ jọ̀ọ́, èmi nìkan ò lè dá ṣe o. Àjọ ń ṣe ni, àjọ ń ṣe fúnra wa ni. Ẹ jẹ́ ń wo.
Ṣẹ̀rí ní 1990.
VN tí mo fẹ́ play yìí, mo fẹ́ kàn tẹ́tí dáadáa. Ẹ máa bá mi tẹ love, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi pín, ẹ máa share, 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 share. Wọ́n ti ń flag. Ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́, so that gbogbo ẹ̀yin tẹ́ lọ fún kíní ọ̀hún ní second thought, ẹ lẹ fẹ́ lọ fún ní second thought, ẹ fẹ́ lọ fún second thought pé ńgbà tí wọ́n bá débẹ̀, everybody go chop breakfast. Ẹ já gbé call yìí. Hello? Hello?
Mo ń gbọ́ yín, sir.
Happy Sunday, ma. Happy Sunday, mommy.
Same to you, same to you, sir.
Kọ́lọ̀ kó ṣàánú àwa, kọ́lọ̀ kó ṣàánú àwa Yorùbá ni o. Àwa Yorùbá, àtẹnujẹ wa pọ̀ o. Àtẹnujẹ wa pọ̀. National Theatre wà ní bọ́jẹ̀tì tó tún fẹ́ fi yá owó ní Nàìjíríà lọ́dún. National Theatre 1977 tó ti gbòmìnira tí bí bẹ̀yẹn ti wà ń bẹ̀yẹn, ìsìn Buhari tó gbọ́ lọ́fẹ́ fi yá owó. Ṣẹ́rí tá a bá gba Yorùbá Nation yìí tán, mọ́mì, a máa gbà, ó dèmí lójú pa máa gbà. Bẹ́ẹ̀ tá a bá gbà á tán, gbèsè tá a máa rọ́ san nílẹ̀ Yorùbá, kọ́lọ̀jà lè san. Ìyẹn lọ bẹ́ẹ̀. Number two, ẹ wo bí táwọn ọmọ Ìgbò ti gbalẹ̀ tó ti sọ pé dandandandan àwọn máa pọ̀ ní mọ́tò wọ́n. Ẹ mọ́mì, wọ́n right, because àtẹnujẹ àwa Yorùbá pọ̀. Àtẹnujẹ wa làwọn ọmọ Ìgbò yẹn fi sọ pé àwọn dandandandan àwọn máa pa àwọn lẹ́nìí ni. Tí kan bá gbowó àárọ̀, ìkan á gbowó alẹ́. Tí kan bá gbowó alẹ́, ìkan á gbowó ọ̀sán. Kí lẹ fowó yìí ṣe? Wọ́n wá fẹ́ ṣe, mọ́mì, ṣe rí àwa Yorùbá, ó yẹ ká ronú o. Àwọn àgbààgbà Yorùbá yẹ kó ronú o. Ikọ̀ nídìí ìbílẹ̀ kan Yorùbá ti ń sọnù táwọn ò fura. National Theatre yẹn sì tó bá tún fi yáwó síbo la tún ti fẹ́ fi bẹ̀rẹ̀. Kí ni gbogbo kọta wá ní? Àwọn òṣèlú lọ sí North kọ́ lọ fi ti nǹkan ni wọ́n yáwó, àbí kọ́ lọ fi ti Dangote yáwó? Tí Yorùbá nìkan lọ fi ń yáwó. Bàbá èmi ló kàn, èmi ló kàn, kọ́ lọ jẹ́ kó dàgbà. Mi ò gbàdúrà fún bàbá oníbàbà. Tí Yorùbá tí bàbá oníbàbà tó tẹ̀ bá tó gbọ́ gbé bàbá yẹn síbẹ̀, tó tún wá fi Boko Haram síbẹ̀, ìyà tó máa jẹ Yorùbá, ìyà tó máa jẹ Yorùbá. Chachachachachachacha. Yíbò lówó láti fi ṣòwò, Yíbò ó lówó láti fi ṣòwò. Ẹ wo bàbá tó kó sómi yẹn, ṣé ẹ gbọ́ mi mà?
Mò ń gbọ́, mò ń gbọ́ yín, sir.
Wọ́n jí owó lọ́fíìsì, wọ́n jí owó lọ́fíìsì wọn ni. Bàbá oníbàbá ọmọ kọ́kọ́ ń pẹ̀kẹ́ máa wo bí tó ti fọwọ́ ọlá gbá èèyàn lójú. Wọ́n ní bàbá yẹn ló jí owó yẹn. Bàbá yẹn lòun kọ́ lòun jí, àti jẹ àti mu kọ́ nira fóun. Bàbá ní pé wẹ́ ìgbà tó ti ń tẹ́tì bàbá, bàbá ní kò sí nǹkan tóun lè ṣe ju ẹni kóun gbẹ̀mí àwọn owó tó sọ yòówù go ò ní. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, torí ẹni tí ò ní, ẹni tó ní ó fọwọ́ ẹgbẹ́ ẹni tí ò ní lójú. Ìbínú yẹn ni bàbá yẹn fi kó sómi jọ yẹn.
Ṣé àwọn Yorùbá náà wọ́n ní kó wá mówó wá?
Àwọn Yorùbá ní Yorùbá ibi tó ní bàbá yẹn ti ṣiṣẹ́ bíi security or something like that ni bàbá yẹn. Nǹkan tí bàbá ní bàbá ò mọ̀ ni. Ẹ̀dẹ̀bẹ̀rẹ̀ sí tírẹ̀tì yẹn, bàbá dẹ̀ wo lọ wájú, rò lọ sẹ́yìn, ó dẹ̀ pokùnso fúnra rẹ̀. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn gọ́ọ̀mẹ̀ntì orí yẹn sọ níjọ́ kìíní àná, wọ́n jí, wọ́n sọ wọ́n fẹ́ ṣe Lekki toll gate. Ẹ sọ pé kọ́ máa gbà, ẹ ta tear gas sí wọn lára bẹ̀tẹ̀ mi lọ́kàn, ẹ fún wọn ní ṣàkọ́ ní gbogbo Èkó. Ẹ wo lọ, wọ́n fẹ́ ṣe remembrance àwọn tó pa. Ẹ máa wo gọ́ọ̀mẹ̀ntì tí ò ń ronú yìí, gọ́ọ̀mẹ̀ntì tí ò ń ronú ni. Wọ́n fẹ́ ṣe remembrance àwọn tó kú ní Lekki toll gate. Instead kí gọ́ọ̀mẹ̀ntì assist wọn pé kèké máa ṣe remembrance àwọn people yìí. Bẹ̀tí Tinubu bá kú, wọ́n á ṣe remembrance ẹ̀. Tọ́ba sọjọ́ bá tí gbogbo wọn bá kú, wọ́n á ṣe remembrance wọn, àbí? I don't know bí ìlú yìí ṣe máa ronú gbà míì. Bẹ̀tẹ̀ wọ́n fẹ́ ṣe politics anywhere, everywhere, everywhere. Tinubu ló ní kọ́ dìbò. Mọ́mí, ẹ̀ máa bẹ́tò lọ́kọ́ lọ́hún yọ àwa Yorùbá kúrò nínú oko ẹrú. Tá a bá ti gba Yorùbá Nation yìí, ká gbàgbé pa ọlọ́mọ ẹ̀ka ṣerú Yíbò àtàwùsá tílé ayé máa fi parẹ́. Ọ̀rọ̀ yìí ṣùn nǹkan tó ṣùọ̀ ni.
Ah, ó ga. Ẹ ṣeun, bàbá.
Yorùbá Nation yìí, ẹ máa bá mi program lọ mà.
Ẹ ṣe ṣe. Ṣé ń gbọ́ ohun tí bàbá mi yìí sọ? Wọ́n ní tá a bá ti gba Yorùbá Nation yìí, Ọlọ́run ní jẹ́ ká ṣe ẹrú Yíbò àti Haúsá títí dọjọ́ alẹ́ tí for life. In fact, there will not be anything to call Yorùbá again. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Ṣé rí, Yorùbá is in the center. Àwọn Yíbò bá yín ṣeré o. The problem táwa Yorùbá ní ni wípé àló lórí ìyá olórí jẹ wá. Ìyá olórí, àwọn Yíbò ló lórí o. Yíbò have leader. ESN tí àwọn Yíbò dá kalẹ̀, ṣe rò pé Kánú ló ń fund ESN ni? You think it's Kanu that is funding the ESN? Àjọmọ̀ gbogbo wọn ní. Gbogbo àwọn Yíbò ni wọ́n jókòó papọ̀ pé no, àwọn people fẹ́ gba ilẹ̀ àwọn, they cannot take away their land from them, and they sat together. Wọ́n dẹ̀ fi ohùn ṣọ̀kan, wọ́n dẹ̀ lọ gbé ESN yẹn kalẹ̀.
Ìgbà tó yẹ eléyà, kí lorúkọ ẹ̀ mọ́, the other one tó lọ gbé Ebube Agu, ó lọ gbé the governor yẹn lọ gbé Ebube Agu, ó wá fẹ́ máa lo Ebube Agu yẹn láti máa fi threat àwọn ESN, láti máa fi pa wọ́n. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe pé òkè yíbò tó yíbò, wọ́n bẹ̀rẹ̀ sí para wọn. Ṣe àti gbúrò Ebube Agu mọ́? Ṣe gbọ́ Ebube Agu? Ebube Agu lọ ṣe gbogbo àwọn kinní yẹn náà, political game ni wọ́n. Àwọn Fúlàní wọ́n fi ń dà wọ́n lórí rú. In fact, Fúlàní gan mọ́ tó lè fi yíbò ṣe, because àwọn Yíbò they are full in control of their own territory. Yorùbá olórí dẹ̀ jẹ́ wá níyà. Ìwọ Ọlọ́run, dìde kó wá ṣàánú fún wa. Olórí jẹ ìyà, olórí jẹ wá, ìyà olórí jẹ Yorùbá. Mo sọ fún yín lónìí pé àwọn Yíbò are full in control of their territories. Ẹ tí bó wù kí Nàìjíríà pín, bó wù kí Nàìjíríà má pín, àwọn Yíbò tí wọ́n ti ṣe kí ni, wọ́n ti ready fún anybody, anybody tó bá ti lóun fẹ́ gba ilẹ̀ wọn. Ṣé àmọ́ pé ilẹ̀ wọn ò kúkú pọ̀? Ilẹ̀ Yorùbá náà, inú tí a bá ti lọ wo kíní geographical ẹ̀hún kíní map Nàìjíríà, wọ́n ní àwọn Fúlàní ní only Niger State. Wọ́n ní gbogbo Niger State, wọ́n ní ilẹ̀ gbogbo Niger State ju gbogbo, ó ju gbogbo bóyá South West nínú map wọn o. Nínú map tí àwọn Fúlàní ṣe, wọ́n ní Niger State tẹ́ mọ̀, wọ́n ṣe map yẹn, wọ́n ní ilẹ̀ Niger State ju gbogbo South West lọ. Ìgbà tí wọ́n dẹ̀ wá ní ilẹ̀ Niger State ju gbogbo South West lọ, ẹjọ́ nítorí Ọlọ́run, kílẹ̀ tún wá wá ní South West tẹ́ fẹ́ gba ilẹ̀ South West, tẹ́ fẹ́ gbà ẹ dẹ̀ ní Niger State alone ó ju gbogbo South West lọ. Can you just imagine that? I want you to know this afternoon that, see, àwa Yorùbá, ìyà olórí jẹ wá. Mo kí brother mi, Ẹnjìnà Gbádébọ̀, ẹ ṣé o, a kú ìsinmi òní. Ìyà ti jẹ́ ìyà. Àwọn Igbo are full, they are full in control of their own territory. They are in control of their territory fully. Gbogbo àwọn leaders wọn. Ok, báyìí nísìnyí, títí National Theatre tí wọ́n ní wọ́n fẹ́ tà, mo bi yín léèrè, ẹ jọ, ibo wọ́n ti rí tà nílẹ̀ Yíbò? Mo ní ibo ni wọ́n ti rí tà nílẹ̀ Yíbò? Àbí àwọn Haúsá ò ní nǹkan tí wọ́n lè gbé tà? Ṣé Haúsá ò ní nǹkan tí wọ́n lè gbé tà? Nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀ o. Wáì tó wá ṣe pé Yorùbá nìkan ló wá dẹrú ayé? Yorùbá wá di ẹrú ayé, àwa là ń fìdí gbogbo àgbáyé. Ṣé ilẹ̀ Yíbò wáì, ṣé mo wáì tí Yíbò, wáì tí wọn ò ṣe rí Yíbò mú bẹ́ẹ̀? Àwa ń tiwa, àwọn olórí wa, àwọn leaders wa, wọ́n yà mú ọmọ ìwọ ọmọlúàbí, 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 wọ́n mú wọ́n ṣe kí ni, wọ́n fi rope wa. Àwa la kàwé jù bọ̀ tó wá very unfortunate bá àwa la ti wá gọ̀ jù báyìí. Àwọn Yíbò, gbogbo àwọn leaders wọn, àwọn governors wọn tẹ̀ rí yẹn, they are full in control of their own territory. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Gbogbo ìjà tí wọ́n ń jà yẹn, àwọn ò jà pẹ̀lú Fúlàní, àwọn àti ìjọba Nàìjíríà ló jọ ń jà. Gbogbo ìjà tẹ́ rí pé wọ́n ń jà yẹn, ìjà kí ni wọ́n ń jà? Ẹ fẹ́ gbà ká gba ilẹ̀ yín. Kí ló dé tẹ̀ nígbà ká gba ilẹ̀ yín? Ìjà tí wọ́n ń jà nìyẹn o. Ìjà táwọn Yíbò pẹ̀lú àwọn people yẹn ń jà nìyẹn. Ẹ nígbà ká gba ilẹ̀ yín. So nǹkan tí àwọn Fúlàní ní lọ́kàn láti gba ilẹ̀ Yíbò, òun ni Yíbò náà fẹ́ máa wá ṣe fún Yorùbá. Làwọn náà fẹ́ máa wá gba ilẹ̀ Yorùbá yẹn. Nǹkan tí Fúlàní ní tí wọ́n ní lọ́kàn láti ṣe fún Yíbò ní Yíbò náà ti ń exhibit fáwa Yorùbá yìí. Why? Because why? Torí pé àwa ti ní ọmọlúàbí, àwa kóra wa kalẹ̀ bí dídìrín. You know, at any time, Yibo is always violent. At any time, the Hausas are always violent. Why are we Yorùbá tó ṣé nínú Nàìjíríà ló yẹ káwo ti máa ṣe ọmọlúàbí ni? Eh? Inú Nàìjíríà ní ká ti máa ṣe ọmọlúàbí. Yíbò àmúwa gbá wa bá gbá wa báyìí, á tún wò ó. Eh? Gbogbo ọ̀nà gbogbo ní Yíbò fi ń cheat Yorùbá. Gbogbo ọ̀nà gbogbo ní Haúsá Fúlàní fi ń cheat Yorùbá. Jẹ́ àfiṣe ní Yorùbá. Tí Ọlọ́run bá tiẹ̀ ní ète rere fún wa, tó ní májẹ̀mú fúnra fún wa, tá a dìde láti ṣe kíni o, láti gbára wa lọ́wọ́ ìyà. Nígbà tó yẹ ká sọ̀rọ̀, tá ò sọ̀rọ̀, tá à ń ṣe gọ́gọ́gọ́gọ́gọ́, àwọn people ò ní rí wa kí wọ́n bẹ̀rù o. Wọ́n ní tàbá fògùn dán ọmọ bàbá ẹni wò ẹ́, ọmọ ìyá ẹni ò ní rí kó sá. Ìjọ ò la fẹ́ ṣe lè dà? Ẹ já gbọ́ kínní VN yìí o, Ẹ máa bá mi pín ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín. Ṣẹ́ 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 ṣẹ́, ẹ máa bá mi pín. Ẹ já gbọ́ kínní VN yìí.
9. Ṣẹ̀rí ní 1999, nígbà tá a ṣe kínní AD, Alliance for Democracy, bẹni tí wọ́n gbà jáde nígbà táwọn.
Kí ló ń ṣẹlẹ̀ gan?
For Democracy bẹni tí wọ́n gbà jáde nígbà táwọn win tán. So tí ẹ àwa lọ sí Kẹjà, inú gbogbo wa ń dùn mọ́ ní àmì governor pé kàn jọ o, pé ọ̀nà ilé mi, ibi tí mo kọ́lé ṣiṣẹ́ hàn pé màá dubẹ̀ náà, ọ̀nà abáranjẹ yẹn ń gbà yẹn ní kọ̀tún kò ṣeé rìn. Mo ní kàn jọ wọn máa bá mi ṣe bẹ́ẹ̀ o. Ẹ kìíní kan ní àwọn kò ń ṣe yẹn la máa ṣe ń sìn àkọ́kọ́ sẹ́tù ara wọn náà. Mo ní àyè má jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Mo ní àwọn yìí tá a bá lọ bá wọn, wọn ní vote fún wa mọ́ o. Ṣé mọ̀ pé 4 years ni ló ní ta ni ó láti tòjé bọ́wọ́ olóṣàánú. Ó ní bàbá ńlá anybody ò lè bọ́.
Ṣé à ń gbọ́ ohun tí màmá yẹn ń sọ? Ṣé à ń gbọ́ ọ̀rọ̀ bàbá èmi lókàn ni wọ́n sọ fún yín yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé bàbá yẹn ló máa lọ ṣètò pé Ṣètìmá Fúlàní ni wọ́n ń campaign fún, Fúlàní ni wọ́n fẹ́ gbé síbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ adarí wa náà nínú Yorùbá Nation, ẹ lọ ṣe nǹkan láti bẹ̀rù Ọlọ́run. Ẹ má lọ ṣe nǹkan tí Ọlọ́run máa fi bínú sí yín. Àwa ń bí, we are just fully yà wá wà ń bí gidigba by the grace of God. À ń wo gbogbo everything tó máa ṣẹlẹ̀. Gbogbo ẹ lórúkọ náà, gbogbo yín lórúkọ o. All of you have name. Gbogbo ẹ̀yin tẹ̀ ń darí wa ní Yorùbá Nation, ẹ ní orúkọ, orúkọ yín àmọ̀ yín, orúkọ yín dẹ̀ wà. Ṣé ń gbọ́? Bàbá èmi ló kàn yìí tó ẹ pé gbogbo ilẹ̀ Èkó ó ti kòtò everywhere, Àpápá, ibi tí owó yẹn gan ti ń wá gan, ẹ bá débẹ̀, everywhere pit ní hole everywhere. Kò sẹ́ni, kò sí nǹkan tí wọ́n padà rí ṣe. Gbogbo everywhere is in shambles, everywhere is in nonsense. Kò sí nǹkan tẹ́ lè write home about Yorùbá land. It's just, even Lagos, some part of Lagos is just like ẹ wà nínú oko abu abu. Ẹ máa gbọ́.
Ó ní bàbá ńlá anybody ò lè bọ́ mọ́.
Ìgbà tí bàbá Tinubu wọn ní 99 tí wọ́n wọlé gẹ́gẹ́ bí governor, màmá yẹn lóhùn ní ẹ jẹ́ ká lọ bá wọn tún ọ̀nà wọn ṣe o, àwọn constituency yẹn tí wọ́n dìbò fún wọn tí wọ́n wọlé, wípé kí wọ́n lọ bá wọn tún ọ̀nà wọn ṣe, pé everything kó wà òkè. Wọ́n ní bàbá ní wọ́n ti ti òjébó lóòṣà lọ́wọ́, pé ó kun bàbá ẹni, bàbá ńlá ẹni tí ó bọ̀.
Bàbá ńlá anybody ò lè bọ́ mọ́. Ó lóun mọ òjé tó jẹ àwọn Yorùbá. Mo ní ẹ̀ẹ́. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní mú búrẹ́dì ₦500 àti ₦500 kí gbogbo ẹ̀jẹ̀ 1,000. Ó ní swing ẹ̀ níwájú Yorùbá. Ó ní wọ́n máa fò mọ́.
Ṣáà ń gbọ́? Wọ́n ní àwọn ti mọ òjé tó jẹ Yorùbá. Ṣé a mọ fídíò kan tí wọ́n gbé jáde ńgbà níta rí Queen Elizabeth tó mú bóyá ìmọ̀ tó ń fling, bóyá oúnjẹ ni tó ń mú oúnjẹ yẹn, tó ń ṣe kíni o, tó ń tàn ká fún àwọn èèyàn àfi bí adìẹ. Wọ́n ní bàbá Tinubu ní tí wọ́n bá ti mú ₦500 kan, tí wọ́n bá fi lẹ̀ wọ́n lórí, tí wọ́n bá tún mú búrẹ́dì òní ìmọ̀ bóyá ti gbọ́ VN yìí, pé tẹ bá ti mú 500, tẹ tún mú búrẹ́dì 500, tẹ ti fún Yorùbá, pé ó ti jẹ wọ́n pa nìyẹn. Nǹkan tí wọ́n fi mú wọn, tí wọ́n fi kó wọn lẹ́rú lẹ́kọ̀ọ́ nìyẹn, tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní Èkó yẹn tọ́pọ̀lọ wọn ò fi pé kéde ṣe Èkó nìkan, gbogbo Yorùbá báyìí ọwọ́ bàbá Tinubu ló wà. Gbogbo ilẹ̀ Yorùbá ọwọ́ bàbá Tinubu. Bàbá Tinubu fúnra wọn, wọ́n ti sọ ohun ra wọn di Ọlọ́run fúnra wa fún wa ńlẹ̀ Yorùbá, wípé láìsí àwọn ò wípé Yorùbá ò lè, kò lè lójú, kò lè ṣe kí lórúkọ ẹ̀. Bàbá Tinubu sọra wọn dọlọ́run. Èèyàn kan èèyàn kan ìjáwádé o. Ọlọ́run nìkan la lágbára lọ́run àti láyé fa. Gbogbo ẹ̀mí wa lọ́wọ́ Ọlọ́run ló wà. Ẹ máa gbọ́ kíní yẹn lọ.
Yorùbá, ó ní wọ́n máa fò mọ́. Ó ní bí ń pa wọ́n. Ó ní wá sọ pé kọ́kọ́ ní sùúrù, pé wà fún wọn ní búrẹ́dì àti ₦500 yẹn, pé ṣùgbọ́n kó tó fún wọn, kó lọ gé orí ìyá wọn wá. Ó ní díjú ẹ̀, ó ní kó tó làwọn ni wọ́n á gé orí ìyá wọn dé. Mo ní
Ṣáà ń gbọ́, wọ́n ní bàbá Tinubu ní òjò tó jẹ Yorùbá ní àtẹnujẹ yìí náà là ń sọ o. Níjọ́ ò la máa bọ́ látẹnu lọ́wọ́ àtẹnujẹ Yorùbá? Ẹ bá mi pé tòyí, mo fìyọ́nà Ọlọ́run bá bẹ̀yìn. Ìjọ́ wo la fẹ́ bọ́ lọ́wọ́ àtẹnujẹ? Ìjọ́ wo la fẹ́ kúrò lọ́wọ́ àtẹnujẹ? The same àtẹnujẹ yìí náà ni o. Wọ́n ní bàbá yẹn ní ìgbà tó bá ti pé kó tẹ̀ tó fún wọn ní pé mú ₦500 dání síbí, kó mú búrẹ́dì òun 500 náà sọ́wọ́ kejì, kó wá ní bí wọ́n ṣe ń wo owó yìí ní sí 500 yìí o, wọ́n dẹ̀ tún ń wo búrẹ́dì òní 500 yìí pé kó lọ gé orí ìyá wọn wá. Ó ní kẹ́ tó mọ̀, immediately ó ní wọ́n á ti lọ. Ibo níjọ́ ò la fẹ́ bọ́ ń bẹ̀? And àwọn tactics yẹn, ẹni tó mọ̀ wá báyìí ló ń ṣe wá o. Ọlọ́run kó gbà yàn lọ́wọ́ amọ̀niṣe ni àṣenitán bá ní dárò, because bàbá Tinubu, Yorùbá náà ni. Ó ní òjẹ́ tó jẹ Yorùbá ni pé kẹ́ mú ₦500, and this is what ohun tí wọ́n ti lọ sọ fún wọn nínú one Nàìjíríà. And gbogbo àwọn kinní yẹn náà wọ́n fi ń rule Yorùbá. Lẹ́fi rí pé ìyà mọ́ ìyà nílẹ̀ Yorùbá. Lẹ́ fi rí pé ìyà mọ́ ìyà nílẹ̀ Yorùbá. Ìgbẹ́ngbà tó bá ti mú ₦500 sí ọwọ́ ọ̀tún, tó mú ₦500, tó mú búrẹ́dì òun ₦500 sówó òsì, ó ní tó bá ti mú dání báyìí kan lọ sọ fún ẹ pé kó lọ gé orí ìyá wọn wá ni. Ó ní kẹ́ tó mọ̀ báyìí, wọ́n ti sá lọ, wọ́n ti lọ gé orí ìyá wọn wá nítorí ₦1,000. Ṣe mọ̀ pé 500 pẹ̀lú búrẹ́dì 500 ó jẹ́ 1,000. Wọ́n ní wọ́n á ti lọ górí ìyá wọn wá. And this is what tí wọ́n ti lọ sọ fáwọn aráàbí pé wò ó, àbò báyìí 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 nìkan máa ṣe fún wọn, ohun tí ó medicine wọn nìyẹn. Wọ́n dẹ̀ ń lò fún wa. Irú àwọn bàbá tó nírú bad mind yẹn, òun lẹ ní kí gbogbo wa ká fún wọn ní mandate. And that is why most of these agitators now, they have gone astray. Wọ́n ti finally, wọ́n ti lọ ṣe kíni o, wọ́n ti lọ dáwọ́pọ̀ mọ́ olóṣèlú. Bàbá èmi ló kàn, bàbá èmi ló kàn ẹ́. Ibi tí ọ̀rọ̀ Nàìjíríà gbédé dúró yìí, ibi tí ọ̀rọ̀ Nàìjíríà gbédé dúró, Yorùbá nìkan ló ń fall at the receiving end. Àwọn Yíbò, ẹ sọ fún mi, ṣé àwọn Yíbò ní resources ni? Lẹ́yìn wọ́n ní coal ní Enugu, wọ́n tún ní oil níbì kan. Ibo lẹ ti gbọ́ pé wọ́n láwọn Yíbò ní kinní kan? Mo fẹ́ béèrè ni, ibo lẹ ti gbọ́ pé wọ́n ní Yíbò ní nǹkan kan? Yes, my brother, exactly. Okay, this thing, when we finish the voice note, I will send it. Only exactly what they are doing. Mo ní àwọn Yíbò ń bo lẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ta nǹkan nílẹ̀ Yíbò? Ẹ Yorùbá àwọn then tá a bá wá ń sọ̀rọ̀, àwọn èèyàn kan jáde, wọ́n ní àwọn ọba tẹ̀ ń bú àwọn ọba. Ibo lẹ ti gbọ́ pé ọba Yíbò kan ó ń fún China ní àyè pé kí wọ́n máa wá wá gold? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní social media kìíní tó yẹ pé ẹ wàá jókòó síbẹ̀, ẹ máa sọ̀sọ́kùsọ. Ìyà ń jẹ Yorùbá lójoojúmọ́ torí pé ẹ̀yin ti rí jẹ, àwọn ọmọ yín bẹ nílùú òyìnbó. For that reason, kí gbogbo èèyàn ó kú dànù. You don't have human sympathy. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá sórí social media, tẹ́ wá ń sọrú kínní, ẹ níbẹ̀rù Ọlọ́run. Ẹ máa bá mi tẹ love and like. Mo fi yọ́nú Ọlọ́run bá bẹ̀yìn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa tẹ love and like, ẹ máa bá mi share rẹ̀. Wọ́n ti ń flag, ó ń skip, mò ń rí. Ẹ máa ní wọ́n ń bú ọba. Mo fẹ́ béèrè pé ọba Yíbò wo òun ló ní kí wọ́n máa wá wà nǹkan tó fi hàn fáwọn èèyàn, fáwọn China, ipá wọn nìkan? Ilẹ̀ Yorùbá yìí náà ni. Ṣé bí ilẹ̀ Yorùbá díṣe, ilẹ̀ Yorùbá yìí náà ni. Ẹ́ wọ́n ti ta, kí lorúkọ ẹ̀, National Theatre, wọ́n ti fẹ́ gbé ta. Bóyá Murtala Muhammed Airport àbí bó wọ́n tún ní wọ́n fẹ́ tà. Nǹkan mélòó ni wọ́n kà sílẹ̀ tí wọ́n ní wọ́n fẹ́ tà nílẹ̀ Yorùbá? Nǹkan mélòó ni wọ́n ti kà sílẹ̀? Ṣé kò sílẹ̀ Yíbò ń bẹ? Ṣé kò sílẹ̀ Haúsá ń bẹ? Yorùbá, ṣé báyìí ni a ṣe máa wá máa wò tí wọ́n fi liquidate wa? Ṣé báyìí la ṣe máa wò tí wọ́n fi empty wa, tí wọ́n fi sọ wá di pòròfo, tá a máa wá gba Yorùbá nation tó pé nínú Yorùbá nation yìí náà, nínú ìyà, nínú a máa wà ní Yorùbá nation gan sef, ebi á tún máa pa àwọn èèyàn. Tá a bá dé sọ̀rọ̀, ẹ̀yìn kan máa wà lórí social media, ẹni wọ́n ń bú ọba, wọ́n ń bú jòyè, ẹ̀ ń bú àwọn olórí wa, àwọn olórí yín. Kí ni, what is their quota? What is their quota to the Yoruba people? This your kings that you so much cherish, this your king that you so much love, what has been their quota to the well-being of Yoruba people?
And the Igbo king will not allow his people to be treated like that. And Igbo king will not go. Igbo king, gbogbo àwọn kinní tó yẹ káwọn fi sọ̀rọ̀, kó nìkan máa lọ kó máa lọ kó máa lọ kó lá, wọ́n á ti send ẹ lọ síbi tó ti ń bọ̀. Èmi mo like àwọn Yíbò fún wa kan o. Bẹ́ẹ̀ mo sọ fún yín, àwọn Yíbò, èmi dẹ̀ ti gbá àárín wọn, so ìwà mi is just like some of my character. Tí wọ́n bá sọ nǹkan báyìí, wọ́n á ṣe bẹ́ẹ̀ ni. Àwọn iṣẹ́, when they talk, they cannot do. Ẹni ọba wọn tí wọ́n bá ti rí pé ó ń wà nǹkan wọn, táwọn ESN yẹn bá ti lọ wọ́ọ̀nù ẹ pé má ṣe kinní yẹn mọ́, tí ò gbọ́, wọ́n máa fún un ní the next kinní. Èmi ò tí ì mọ̀ báyìí ní ìsinyìí aláwọ̀ ní youth àti ìlú àwọn youth tó yẹ pé bí irú àwọn oh. Wọ́n ní wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Àmọ̀tẹ́kùn yẹn kò lè ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ nítorí bàbá Tinubu. Bàbá Tinubu ò gbà fún Àmọ̀tẹ́kùn láti ṣiṣẹ́ ní Èkó. It's only in Ondo State ní Àmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́. Akérédolú, all this while he has been with Yoruba nation, he has been talking about Yoruba people. Suddenly Akérédolú náà, wọ́n ti fẹ́ change governor, wọ́n ti fẹ́ change ọkàn governor yẹn. Governor Akérédolú, wọ́n fẹ́ change ọkàn rẹ̀ nítorí bàbá Tinubu yìí náà ni o. Nítorí bàbá Tinubu lọ́kàn governor Akérédolú náà fẹ́ change o. Governor Akérédolú jẹ́ kan lára àwọn leader tá a rí pé òkè táwọn tá a sì tún ní tó kù nílẹ̀ Yorùbá tí inú wa ṣe ń dùn báyìí nìsín. Torí bàbá Tinubu, governor Akérédolú gan ò lè ṣe much mọ́. Kí ló dé? Kí la ṣe? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí lẹ̀ṣẹ̀ wa? Àwọn Yíbò, ESN 24/7 ní 24/7. Àwọn gómìnà kan ti ní wọ́n ti sọ̀rọ̀ nílẹ̀ Yíbò pé gbogbo àwọn èmi ní àwọn bandit, àwọn Fúlàní tó ń bẹ nínú igbó, pé kí gbogbo wọn jáde, kí wọ́n kúrò nínú forest. Àwọn ESN fẹ́ wọnú forest yẹn lọ. Anybody tí wọ́n bá ti rí nínú forest, ohun tó bá ń ṣe ń bẹ̀ wá sọ. Àwa ń tiwa, ta la ti rí tó ti dìde fún wa? Mo ní ta la ti rí? Ṣé ti gbọ́ tí Y Danjuma? Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Mo máa play rẹ̀ fún yín. Ó kàn pé kò sí iná. Ṣé rí fóònù eléyìí gan sẹ̀fù eléyìí gan tó mo fi kínní. Fóònù eléyìí gan kò sí bátìrì, àrí bátìrì ṣáàjì fóònù. I wonder the type of life that Yoruba people have just come. Eh? I wonder the type of life. ESN tẹ́ rí yẹn, àwọn ti set wọn up láti di odi mú gbogbo odi ìlú wọn, gbogbo ibi tí ilẹ̀ Yíbò dé pátápátá, àwọn ESN wọ́n fún gidigba. Àwọn Àmọ̀tẹ́kùn tiwa tí wọ́n dálẹ̀, irú ìbọn wọn gbé fún wọn. Ẹ mọrú ìbọn tí ESN lò bí àwọn bandit. Ẹ mọ títí wá Danjuma, tí wá Danjuma sọ, wọ́n láwọn bandit yẹn, they are foreigners. Ó ń advice àwọn èèyàn tiẹ̀ wípé ọ̀nà tí àwọn bandit gbà táwọn náà fi rí bọ́, káwọn èèyàn tòun náà lọ wá ìbọn. Ijó ni Governor Akérèdọ́lù jáde, wọ́n sọ pé ẹ tí àwọn àtìláwí bá fún àwọn security kínní wọn níbọn, àwọn náà lọ wá. Ṣé ó yẹ ká ṣẹ̀ṣẹ̀ wá sọ? Ṣe bẹ́yìn ni chief security of the state? Àbẹ́yìn kọ́ ni chief security of that state? Ṣó yẹ kẹ́ kọ́kọ́ wá tún máa sọ, kẹ́ máa gba permission kẹ́ tó ṣe the needful fáwọn èèyàn yín? Yorùbá, ìjọ ò la fẹ́, ìjọ wo làtẹnujẹ́ ń bo làtẹnujẹ́ ìfẹ́ bá wa dé? Ẹ jẹ́ ká máa bá kinní yẹn lọ.
Rí ìyá wọn dé, mo ní àmọ́.
Kí ló máa ń ṣe kinní?
Àmọ́ nínú má jọba, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀, I am telling you, nígbà tí ó máa lọ fún second term, ₦500 náà ní ká pín fáwọn èèyàn, àwọn èèyàn ń gbà ó. Èmi ò bá wọn pín o, torí inú bí mi. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún wa, ẹ ṣe fún wa. Kí ló dé? Mo súnmọ́ ìbọn. Later wọ́n wá pè mí pé kí n wá lọ House of Assembly. Wọ́n wá fún wa lófin, wọ́n náà máa fún wa ní CDA, Constituency Development Allowance.
Ṣe gbọ́?
Yes, my lord.
Wọ́n nígbà tí wọ́n máa padà wá ní second tenure ní bàbá Tinubu, Ìgbà tí wọ́n máa padà wá ní second term, 500 500 naira tó ní tẹ́ bá ti fi 500 naira hàn Yorùbá, gbogbo ìrònú wọn ti tán. Wọ́n ní 500 naira yẹn ló padà kó fún gbogbo àwọn èèyàn tí wọ́n lọ ń pín 500 naira yẹn káàkiri. Màmá yìí lòun ò sí lára wọn, pé òun ò bá wọn pín 500 naira o, toró ní 500 naira ló jẹ Yorùbá lógún, pé tó bá ti mú 500 naira sọ́wọ́ ọ̀tún, tó mú búrẹ́dì 500 naira sọ́wọ́ òsì, tó bá ti wípé tó bá ti dà á sí wọn báyìí pé ó yá lọ gérì yẹ wa, ó ní gbogbo wọn ti lọ. Mo kí bàbá mi Jìmí Abíọ́dún, ẹ kú iṣẹ́ takuntakun o lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Kò ní sú yín, bàbá o. Ah, kò ní sú, ẹ má jò sú yín, ẹ jọ̀ọ́ o. Yorùbá, ilẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ wọ́n gbà mọ́ wa lọ́wọ́, nǹkan ṣẹlẹ̀ o. Wọ́n ní okùn either they vote him, Tinubu and Shettima, into power or any of them running for president. The thing is, Nigeria has broken and can never be repaired anymore. The end of everything in the country. Okay, you see, we know that he has broken, but àmọ́ pé ti bàjẹ́ o. Nàìjíríà ò sí mọ́ níwájú Ọlọ́run. Níwájú Ọlọ́run, kò sí Nàìjíríà mọ́, Nàìjíríà ti tán. Ṣe mọ̀ pé wọ́n ní àgékùn ejò ni, àgékùn ejò máa ń jàporó. Òun lóhun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí pé wọ́n sà ti ń gbà wọ́n kan tà? Ara àgékùn ejò tó ń jàporó yẹn lẹ fi rí pé wọ́n ń gbé nǹkan tà, wọ́n ń gbé gbogbo ẹ̀ tà, pé bẹ́ẹ̀ bá lọ o, nígbà ká ẹ tó lọ o, àwọn á fi kí lórúkọ ẹ̀ kan sí yín lára tó pé ẹ̀ ní gbàgbé. Àwọn ta ló dẹ̀ fún wọn lágbára? Láwọn èèyàn àwọn ẹ̀ta sọ pé a fẹ́ kú tì yìí ni tí wọn ò lójú àánú wa. Wọ́n nígbà tí bàbá Tinubu máa come second tenure ní 99 tó wọlé yẹn, ìgbà tó máa lọ second tenure, wọ́n ló ń 500 tó ní tí Yorùbá bá ti rí yẹn wípé ó máa ń jẹ wọ́n lógún, wípé wọ́n padà pín náà àwọn èèyàn, wípé wọ́n bá ti fáwọn, wípé wọ́n fling owó yẹn sáwọn èèyàn, àwọn èèyàn ṣe kí ni o, wọ́n lọ ń kó. Slavery, political slavery, political, enough of political slavery in our land. You people should wake up. You people should wake up. Enough of all this nonsense. Ẹ bàbá sọ pé àwa la wà ń bẹ̀, àwọn people yìí ò ní lè bọ́ ibi táwọn bá ti tì wọ́n sí ni. Ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ nísìnyí nìyẹn. Ẹ já máa gbọ́ lọ.
My grandson, I'm coming, I'm on phone. Pé yes, grandson, I'm on phone. Pé wọ́n máa fún wa ní 300 million quarterly ká fi develop kìíní. Ó ní 20% tóun nìkan. Ìjọ ẹ bá ti ń gba owó yẹn bẹ́ẹ̀, máa transfer 20% sínú àkáǹtì ẹ̀. Now ẹ wá ka 20% yẹn times one hundred and 104 gbà yẹn.
Ṣáà ń gbọ́ àwọn bàbá tó pé ẹ rò pé gbogbo ẹ̀yin tá ń deceive ara yín, tẹ rò pé ńgbà tí bàbá yẹn bá ti débi tó lọ́hùn-ún, ẹ máa bá mi pé ètò yẹn jọ, ẹ pín, ẹ pín, ẹ jẹ́ kó lọ. Ẹ tẹ rò pé ńgbà tí bàbá yẹn bá ti dọ́hùn yẹn, gbà yẹn ní ìtura ti dé bá Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ti ń sọ nísìn pé wà láàyè tẹ ẹ bá lẹ́yìn òní gbọ́, ẹ padà gbà. Òǹkálùkù ló máa padà jẹ breakfast, because nígbà tí bàbá yẹn bá dọ̀hún, ìyá Yorùbá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣé báwọn èèyàn kan ló lọ ń wọnú ni wọ́n lọ ni wọ́n ro ayé wọn pé wọ́n lọ ń wọnú omi yẹn? Àwọn kan wọra wọn wá pokùnso. Ẹ ẹlòmíì bá tí ìbá yẹn pé ní ìsìn pé sniper tí wọ́n ìgbà kan sniper ni, sniper yẹn wọ́n á ti sọ ní nísìnyí almost 1,800 àbí 2,000 ni. Wọn ò ṣe tó ní kékeré mọ́, torí anybody tó bá ti ní ₦2,000 lọ́wọ́ báyìí nísìnyí, kò ní í sọ pé òun fẹ́ parọ́ òun. Bóyá akọ́kọ́ fi léyìn, akọ́kọ́ fi gbọ́ tó ọjọ́ yẹn ná ni wọ́n fi mú sniper, ni wọ́n fi increase owó sniper. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìgbà kan báyìí sniper ní very very easy, kẹ́ tó mọ̀ wọ́n ti dà á sínú kinní, wọ́n ti gbé sniper jẹ. Bàbá yẹn, àwọn ẹni tí wọ́n rán lọ sí, tí wọ́n fi sí gbogbo gbogbo constituency, àwọn tó jẹ́ senator, wọ́n ní tí wọ́n bá ti gba allowance wọn, wọ́n ń gba 20-20% lọ́wọ́ ẹni wípé lọ́wọ́ each and every one of them. How many constituency ni wọ́n, how many local government? Pé àwọn 144 àbí nǹkan ni ìyá yìí sọ. Ẹ wá ka 20-20% owó wọn by the local government. Owó ńlá, owó tó yẹ pé kí wọ́n máa fi tún ìlú ṣe. Ẹ wo àsìkò àwọn bàbá Awólọ́wọ̀, mo gbọ́ pé wọ́n ní omi wà káàkiri, omi pipe borne water. Ní ìsìn nílẹ̀ Yorùbá yìí, if you don't drink pure water, pure water, you have to buy pure water every time to drink. There's no pipe borne water for you to drink. Ẹni tí ò lè mú pure water, you have to drink well water. Ẹni tí ò lówó àti ra pure water, because pure water gan ti dowó, pure water gan ti dowó nílẹ̀ Yorùbá. There's no pipe borne water.
During àwọn bàbá Awólọ́wọ̀, gbogbo àwọn omi tí wọ́n put in place, at least a public water that people can come and fetch. Do you know, at the end of everything, wọ́n ti padà mú gbogbo ẹ̀, wọ́n ti bàjẹ́ gbogbo nǹkan táwọn bàbá yẹn ṣe sílẹ̀. At least at that time, there's kò sí anybody tó ń ṣiṣẹ́ tọ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti mú bàjẹ́. Ẹ́ wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti bàjẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ lọ fún ẹ bàbá yẹn ní mandate o, àti gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ wà nínú Yorùbá Nation, tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation, that you are waiting for this baba to go and perform magic, and there is no any magic to go and perform there. Àbí we are here o, àwa wà bí láti put things right ní láti set things right. I will be among the last person that will go to go and collect money from politicians. Just for me, my people are suffering, but I will not go and collect money from politicians. Màá wá gbowó olóṣèlú, owó tí olóṣèlú ò lè fi túnlé ayé ṣe, tí wọ́n fi sọ ilé ayé, kí wọ́n fi jẹ́ kí ayé àwọn èèyàn nítumọ̀. Wọ́n wá mú, wọ́n wá fẹ́ gbé fẹ́mi wípé kí n gbà, kí n pẹnu mọ́ wípé ìyà yẹn ni káwọn èèyàn. Ìwọ tó bá ti ń gbowó lọ́wọ́ olóṣèlú, ìwọ tó ti gbowó olóṣèlú tó ń jẹ owó yẹn, owó ẹ̀jẹ̀ ló ń ná o. You will pay for it. Your generation unborn, yet unborn, will pay for it. For the sake that people are dying on a daily basis in Yoruba land. This my sister say ọkàn mi, ọkàn mi yin. Ó ní, "Madam, you think there is going to be election? Forget it. The Fulani has planned every one of them will be shocked, and that is why I said everything ending is just around the corner." It's okay. I can clearly remember. It's okay o. Like what you are saying, my sister, and we are still coming there. See, these people are very smart o. Bákan méjì á kàn ń sọ ni, bákan méjì lọ̀rọ̀ wọn. Tí wọ́n bá ti rí pín ọ̀nà bí ò lọ, wọ́n á gbọ́nà bí jáde. Mọ́júmọ́ nǹkan tí Ọlọ́run tẹ̀ fi hàn mí ni wípé they are trying to bring àwọn ológun ni wọ́n fẹ́ gbé síbẹ̀ báyìí. Ọ̀rọ̀ yẹn ti ń wáyé, wọ́n dẹ̀ ti ń sọ o pé àwọn ológun ni wọ́n fẹ́ try láti. Tí wọ́n bá wá rí i pé táwọn bá tún gbé tológun sí, they cannot do anything that can favour anybody. Anything táwọn people yìí bá ṣe, it's something that will favour them. Eh? Fúlàní ò lè ṣe nǹkan tó máa favour anybody, nǹkan tó máa favour tiwọn. Tá a bá rí i pé wọ́n ṣe kinní kan báyìí nìsín, kinní yẹn fẹ́ favour wọn ni. Àbí tí mo sọ kò yé yín? Ẹ wò báyìí nìsín, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lẹ́yìn ìgbà tí wọ́n ti pa bàbá tí wọ́n pa ní Ṣògómọ̀ṣọ́ yẹn ni, ẹ rí i pé kíní killing yẹn ó tún ṣe kíní, ó tún reduce lẹ́yìn ìgbà tí wọ́n pa Mr. Ṣé Yínká ni wọ́n pè wọ́n, tí wọ́n wá láti ṣé Amẹ́ríkà wọ́n ti wá yẹn, tí wọ́n pa wọ́n. Lẹ́yìn ìgbà tí wọ́n ti pa bàbá yẹn, tí wọ́n pa American citizen yẹn, lẹ́yìn ìgbà yẹn báyìí ní ìṣẹ́, ó dà pé everything wọ́n tún ṣe kíni o, wọ́n tún ṣe kíni o, wọ́n tún lọ láìlò. Ṣé àmọ́ pé wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo kíní yìí, gbogbo strategies yìí pátápátá pátápátá. They know what they are doing. Yoruba people, don't be fooled. You see? He said everything, this man is replying this other person that is correct, that everything is planned. They are working all hand, see, all hands is being on deck. And Mr. Gbenga, thank you very much. That Mr. Gbenga that died. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ń Benue báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀. See, my problem now is that gbogbo àwọn political leaders wa yìí, they are using them, and indirectly these political leaders, they are getting back to our people. So see the multitude of people following them because of what they have done. They are finally taking away their brain. We don't have leaders in Yoruba land. We don't have. The Igbo still have leaders more than us. I'm telling you. Because Igbo will not follow you. You want to fool a Igbo. You want to be using a Igbo man to shine. Oh, but he not go follow you. He cannot follow you. You cannot be using him to shine. And this is what these people have seen. Like they say, Ojukwu, that they have seen it.
They have seen the plan of these people. Although kì í pé mi, it's not as if I'm trying to exonerate the Igbo people. Àwọn náà ní lọ́wọ́ o. Eh? Àwọn náà ní lọ́wọ́ o. The Igbo people, àwọn náà ní lọ́wọ́ o. It's not as if I'm trying to exonerate them o. Wọ́n ní lọ́wọ́. Nǹkan tó dẹ̀ mú káwọn náà ní lọ́wọ́ ni pé ìgbà tí wọ́n ti rí plan Haúsá ní Yíbò wá ní ẹ̀ káwọn náà máa wá ṣe kíni, káwọn máa wá tẹ̀lé wọn gọ̀ǹsúgọ̀ǹsú. Àtìgbà yẹn làwọn náà ti ń wọ́nà àbáyọ wọn, làwọn náà ti ń try láti ṣe pé kí la lè ṣe láti safeguard territory tiwa. Do you know these people? Bí bàbá Tinubu yìí ní ìsìn tí wọ́n nígbà tó wọlé ní 2019, wọ́n ní bàbá, owó tó yẹ ká fi tún gbogbo ilé àwọn constituency yìí ṣe, owó tó yẹ ká fi ṣe kí lorúkọ ẹni ká máa fún 20%. Then what will we do? Ẹ máa gbọ́ VN yẹn lọ. Ẹ máa gbọ́ ohun tí bàbá yẹn, tí ìgbà tí ìyá yẹn ń sọ fún pé irú eléyìí ò dáa. Ẹ máa gbọ́ nǹkan tí kí ló ń ṣẹlẹ̀?
20% yẹn times.
Ìwọ fóònù yìí, ṣọ́ ara ẹ o.
Ká 20% yẹn times 100 and 104 gbà yẹn, 57 local government.
Ṣe ń gbọ́? 20% by 104, 104 local government, 20% by 104 local government ńgbà yẹn. Wọ́n ní ká ẹ calculate èlò ló jẹ́ tí wọ́n ń gbà owó tó yẹ kí wọ́n fi tún àwọn ọ̀nà ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. I made a video. I said, "Okay, Baba Tinubu, you are coming out now, you want people to give you their support. Ẹ fẹ́ kí gbogbo everybody kó drop Yorùbá Nation agitation yìí, kó support yín. Kí lẹ ti ṣe? Kí làwọn Yorùbá lè rí tí wọ́n lè tọ́ka sí nípa yín pé ẹ ti ṣe fún wọn?" Ẹ́ wọ́n á ní Baba Tinubu is in charge of Lagos, but ṣé bí Lagos yìí làwọn Yíbò fẹ́ padà gbà yìí, àbí òun kọ́ ni? Ẹ mọ ọjà mélòó táwọn Yíbò ti padà gbà nílẹ̀ Èkó? Ẹ mọ̀ tọ́ ẹ pé báwọn Haúsá ti ń play game làwọn Yíbò náà ń play. Yorùbá nìkan ni wọ́n àti Yorùbá is only Yorùbá that is left in darkness. Eh? These Hausa people, these Hausa Fulani people, they have leaders. Their own leaders are working tooth and nail for them because wọ́n fẹ́ gbalẹ̀ ni. Àwọn Yíbò náà dẹ̀ ní leader. Àwọn Yíbò, àwọn leader Yíbò ní pé àwọn ń wò pé àwọn ò ní ilẹ̀, àwọn ò nílẹ̀ táwọn lè fún èèyàn kan. Àwọn ọmọ àtọ̀múrìn wá kan. Ipa àwọn ò nílẹ̀. Ẹ wá wo Yorùbá, kí wà ní stand àwọn Yorùbá leaders? What is the stance of the Yorùbá leaders? Because ẹ̀yin kan máa jáde lórí social media, ẹ máa bú àwọn èèyàn pé wọ́n ń sọ̀rọ̀ sọ́ba. Bí wọ́n ṣe wà, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú personal life ọba. I cannot come to this social media and to be rude to any king, but the truth must be told. You cannot be enjoying and you want your people to die in perpetual slavery and bondage. That is bad. It's not good. It is not correct. And most of you say you are well read, and most of you say you are educated. Kí wàá ní ìtumọ̀ ẹ pa lọ school? Ìyẹn ni pé education yẹn ló ní ká máa ká ṣóun ló ní ká gọ̀? Ṣé education ló ní ká burú ni? Àwọn Yíbò tí ò wà well read tó Yorùbá, see the way they are safeguarding their own land now. Ní gbogbo Nàìjíríà yìí, ta ló lọ school jù? Ṣé bí Yorùbá ló lọ school jù? Báyìí ní ìsìn alágbọ́n jù. Yíbò ti padà wá gbọ́n jù wá lọ. Haúsá Fúlàní náà ti padà gbọ́n jù Yorùbá lọ. Yorùbá wá wà ní center.
Ẹ wá tún multiply pẹ̀lú House of Rep, another 104. Ẹ wá multiply pẹ̀lú àwọn senator, 20 20%. Àwọn kọ̀ọ̀kọ̀ sínú account ẹ̀nà dẹ́ 10% ẹ fún party ní state level, 10% ẹ fún party ní constituency, 10% ẹ fún ṣáàgbó. Ńgbà táwọn ṣaṣaṣaṣa, ó ṣáà máa kú 25%. Ó ní èyí fúnra yín tẹ́ ẹ̀ gbá yẹn, ẹ̀ mú 20% sí account yín.
Ṣé ń gbọ́?
5% tó kù, ẹ fi wá nǹkan wọn bẹ́ẹ̀ fi jù wọ́n lórí.
Ṣé à ń gbọ́? Wọ́n ní ìgbà tí wọ́n bá mú nínú 100%, tí wọ́n bá fóun ní 20%, wọ́n á fáwọn èèyàn kan ní bóyá 25%, wọ́n á fáwọn èèyàn kan ní kí lorúkọ ẹ̀. Wọ́n nínú 20% tó kù, ẹ̀yẹn mú káwọn èèyàn, that is àwọn senators yẹn, àwọn tó ń represent gangan, kí wọ́n mú 25%. Wọ́n ní kí wọ́n mú kí wọ́n fi já àwọn èèyàn yẹn lórí.
Àwọn èèyàn yẹn ní ọ̀pọ̀lọpọ̀ wá, nítorí irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti lọ, wọ́n ti lọ miss road lórí Yorùbá Nation agitation yìí. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ni wọ́n fi ń sọ anyhow, anything. Wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n á máa sọ̀rọ̀, wọ́n á sọ̀rọ̀ lọ́lọ́run, wọ́n á sọ̀rọ̀ síbí, wọ́n á ní má sọ̀rọ̀ sí ọba o, má sọ̀rọ̀ sí kí lorúkọ ẹ̀ dẹ́n ẹlẹ́ǹfẹ́ gbogbo orílẹ̀-èdè. Mi ò ní kẹ́yìn ó máa sọ ohun tí wọ́n bá ti ṣe, ẹ má sọ, ẹ má kì í ṣe pé kẹ́yìn ó máa bú èbú, but tell them what they have done that is wrong. Àbí ẹni tó wà nípò adarí, ẹni kan máa criticize ẹ̀, báwo ló ṣe máa sit right? Eh? Ẹni tó bá ti wà nípò adarí, you should be ready for criticism. Yes, that is what will make you to sit tight. That is what will make you to sit right. Téèyàn bá ti wà nípò adarí tó ní òun ò fẹ́ kí wọ́n criticize òun, check the person very well. It means that person is faulty. And now most of our gullible people, wọ́n dẹ̀ fẹ́ kóra wọn ibi tí àwọn ará bí ti ń plan o. Ah, battery mi nìyẹn o. This is my battery o. Ah, oh no. Okay o. So ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, bátìrì mi ló ti run down. So I will have to continue with this program. Bátìrì yẹn ó ti go beyond kí lorúkọ ẹ̀. Ibi tí mo fẹ́ kà fún wa, mo fẹ́ fi encourage wa ní káwa Yorùbá fi lọ gbé, ká lọ wábi tí boldness gbé wa. We need to go and look for boldness. But enough of all this díẹ̀ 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 kò lè save wa. Wọ́n ní the kingdom of God suffered violence, the violent ones take it by force. See, if you are not brave, you cannot take your own, your what belongs to you. When you are not brave, you cannot take it. It's not every time you become you want ah, afẹ́sọmọlúàbí, afẹ́sọmọlúàbí. Nǹkan tó já téèyàn tí wọ́n dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹ, ìwọ náà dẹ̀ ṣetán àti jà padà láti gbà nǹkan. Tó o bá ti ṣetán àti jà padà láti gbà nǹkan, wọ́n á gbà, wọ́n á dẹ̀ gbà lọ. Ilẹ̀ Yorùbá ò ní di tẹlòmíràn, ilẹ̀ Yorùbá ò ní di tẹlòmíràn, bógo ti ń jẹ́ tọlọ́run. Yorùbá nation not the way. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Bátìrì mi ti lọ, kò síná. Ara ìyà tá a sọ pé wọ́n fi ń jẹ Yorùbá nìyẹn. Á tún pàdé, ẹ jọ̀ọ́, lọ́sẹ̀ tó ń bọ̀. God bless you. Ó dàbọ̀. Thank you.